Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
No one is talking about them. Ẹ gbọ́.
A former Nollywood actress. She's still an influencer. She still apparently sells jewelry.
Why did you say former?
Well, that's what most of the blogs are adding.
Now, look at this.
Scene really went down. There was a video online of a lot of the situation, and apparently there was gold found on her.
As a governor of this state, I am begging you, my amiable governor, I am begging you.
But the thing is, who's to say if it is the gold she tried to purchase that was on her? Who's to say whether she took the gold without?
To investigate this
Because of 91,000.
God forbid bad thing.
Just 91,000.
What if this
See wetin you do for a whole celebrity.
to one of your children? Or what if this happened to one of elected or selected or appointed politician?
Now,
Will you be able to
one of the things tí tẹ gbọ́, wọ́n láti mú Lizzy lẹ́kọ̀ọ́ àti mú ó fẹ́ ṣe fake transfer. Mi ò gbọ́ gold bẹ́ẹ̀. Àti mú Lizzy, ó wá ṣe fake transfer. Kó tóbìnrin sọ nìyẹn o.
Sleep? What if this happened to one of your children? Will you let it go? Will you let it slide? That is why I am here to beg my governor to help me to do thorough investigation and give adequate justice. I will repeat this the third time. I am not after putting anybody in prison or cell. The reason why I want this case to be investigated and give adequate justice is this. Don't you think what happened to Lizzy Anjorin may draw back some investors in future? This may sound like a noise in your ear. This may look awkward. Some people may say, "Oh, why can't you let it go?" If you want me to let it go, then pray for one of your children. If you pray this happens to you, if you want me to let it go. Ojú tó ikú tó ń pojú gbẹ̀ ni òwe ńlá ló ń pa fún mi.
Now, my question is, of course, nǹkan tó ṣẹlẹ̀ sí Lizzy lẹ́kọ̀ọ́, I don't think anybody pray for such. But then again, if Lizzy keep coming out to talk about this Idumota that many bloggers, many speakers, or many people don't even talk about, or people actually ignore her or not addressing or talking about it. My question is now that, does that mean pé ọ̀rọ̀ Èkó Ìdúmọ̀tà yẹn, olè tí wọ́n pariwo mọ́ àbí the embarrassment or the ẹ̀sín, ṣó dùn gan ni? Ṣó dùn even despite pé ó ti rán Ṣàngó lọ bá wọn lẹ́kọ̀ọ́, ó ti ní kí Ṣàngó kó lọ jó gbogbo Èkó Ìdúmọ̀tà tán àti Tom Jones, ṣé ọ̀rọ̀ yẹn ṣì ń dùn ni? Ariwo ẹ̀sìn tí wọ́n pariwo mọ́ lẹ́kọ̀ọ́ ní ọjà yẹn, ṣó sì ń dùn Lizzy ni? I'm only asking the question because ó ti gbẹ̀san, ó ti, I mean, nǹkan tó bọ̀nù lẹ́kọ̀ọ́, ṣọ́ọ̀bù tó jóná lẹ́kọ̀ọ́, ọjà tó jóná lẹ́kọ̀ọ́, kò ń ṣe trillions, kò ń ṣe five, mi mọ ẹ má ká wọ́n mi tó lọ, kò ń ṣe 4 trillion. Ẹ má bínú, mi mọ yẹn pè ní, ẹ má bínú, ẹ kò ló trillion, kò ń ṣe trillions of millions of naira nìkan tó bọ̀nù lẹ́kọ̀ọ́. Ṣé ìwọ tó ń pariwo 91,000 naira mọ́ lórí, tó wá jó, tó rán Ṣàngó tó lọ jó, tó jó ṣọ́ọ̀bù wọn, jó ọjà wọn, tó jẹ́ tó ń sọ̀rọ̀ billions or millions but trillions. You understand what I mean? And we are back still talking about this. Àwọn àpè governor Sanwó-Olú, one of your citizenship is asking for your help. Governor Sanwó-Olú tó ṣe case Mohbad, ó ṣe tì More than 9 months now. A real celebrity, Ìmọ́lẹ̀, a real celebrity tí gbogbo ayé tí wọ́n ṣọ̀fọ̀ ẹ̀ nígbà tó kú. Not only Nigerians or Nigerians in Nigeria or Nigerians outside Nigeria. Other African countries, Europeans, even in the United States of America, House of Assembly, wọ́n dìde sí ọ̀rọ̀ Mohbad, a real celebrity, ọmọ ológo. Governor Sanwó-Olú kò tí get to the bottom of it. Àwọn ayé ṣì wà on his neck. Ẹ jọ̀ọ́, Lizzy ń bẹ Sanwó-Olú o. Governor Sanwó-Olú, jọ̀ọ́, kó tó answer any case, báwa dáhùn tí Mohbad dúró Ọlọ́run. Tí ẹ bá fẹ́ wàhálà lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ Mohbad ju èmi lójú o. Do you understand what I mean? But to be honest with you, people were arrested, were locked up, and some were later released. What happened in the court? Because narration tó ń fún wa lórí Facebook kò dàbí nǹkan tí Lizzy ń sọ mọ́ yìí o. Ó dàbí àwọn people yóò face justice. Ó dàbí the outcome kò favour Lizzy. But I wanna say, Lizzy, we can actually help you ká pariwo wọn síta. Only if you can provide evidence or proof pé lóòótọ́ lóòótọ́ you made that transfer back in February 5th. Àbí ẹ̀yin keeping internet, does that not make sense to you? You want justice, you want governor to get involved, you want this justice that you deserve. But you cannot give us or provide evidence, because it is not an illegal or it's a crime if you can just post it or print out a statement, a receipt that show that there was a transfer from your account to that account. Because kí ni yóò kàn make sense sí mi kankan máa pariwo lórí social media just because we want attention? Kò kàn make sense sí mi. I am talking about myself o, and I'm sure my 30 viewers do understand this, but kò make sense just to come online to come and rant and talk, waste time and energy just because I want to keep my page active. Just because I want my page to be active, I want people to see me every day. Kíkọ́ wọ́n máa sọ̀sọ́ kú sọ lórí online. Kò make sense. Ẹ kàn fi print out receipt tẹ́tí gbé initiate owó yẹn. Wàláì gan etí governor Sanwó-Olú ò ní sùn, àní jẹ́ kó sùn because we have proof. Ẹ máa gbọ́ wọn mà.
I write to compatriots, Nigerian call obey. They call me during election.
I write to compassion, Nigeria call obey. Lizzy ní pé wọ́n call òun during the election, òun obey Nigerian law by coming out to vote fún Sanwó-Olú.
And I obey. And I want the government. I call on my government now. And I plead, I beg them to obey. I'm not forcing them.
Ó lè lá. Tẹ́ bá lè gbọ́ wọn tó sọ̀rọ̀ lábẹ́ yẹn, they are only talking about 90K. 90K. They are not talking about gold. Wọ́n sọ pé Lizzy jí gold. Wọ́n sọ pé gold. They only 90K lè máa gbọ́, 91K, Wọ́n sọ̀rọ̀ nípa gold.
Someone asked me if the case is issue of transfer, failed transfer or something. It was not issue of failed transfer or reverse transfer. The reason why I want the government to invest.
Ó ní pé somebody asked her, was the issue of a failed transfer or reverse transfer? Ó ní pé 437, kí ló sọ bẹ́ẹ̀ náà? Ẹ máa gbọ́.
Someone asked me if the case is issue of transfer, failed transfer or something. It was not issue of failed transfer or reverse transfer. The reason why
Ó ní it wasn't a, ṣe ti gbọ́ bẹ́ẹ̀ ẹ̀yin justice and anti-justice? Lizzy sọ pé it was not an issue of failed transfer or reverse transfer or something else. It was, ẹ gbọ́.
I want the government to investigate this matter is this. Number one, it was issue of jungle justice, and I paid twice.
Only the reason why I guess she's coming out again to talk. Because whatever has happened in the court, àwọn tí wọ́n arrest, wọ́n end up láti release wọn. I hope you understand. Torí ibi tí mo lọ rè, ibi tí mo lọ lórí ọ̀rọ̀ yìí, òun ni mo dé yìí. Hello? Ibi tí he said this is not the only video DKY. Go and do your research very well about the gold. Èmi ò mọ̀ kọ́tà ẹ̀ sọ. Èmi ò ní time láti bá ní kí èmi á fi time tèmi sílẹ̀ máa lọ máa wá fídíò kiri. Ah, ó dẹ̀ mọ́ṣẹ́ tí mo ṣe now. Do you think I really have that time? Ah, don't be saying that. Wọ́n kọ́ ló mọ̀, no be you supposed to be saying that. Èmi á fi iṣẹ́ tèmi sílẹ̀. Màá ní mo lọ wá fídíò kiri. Ah, stop it now. Láì pé bá mo láì ṣe àwọn ọmọ London, láì pé bá mo níṣẹ́ lọ́wọ́, láì pé bá mo owó orí Facebook àbíkẹ́ fún mi star. Ṣé star ló lè máa ń fún yàn lórí Facebook yìí náà? Ẹ stop ẹ̀ náà, máa fi ṣe tèmi sílẹ̀, máa bẹ̀bẹ̀ fún star. Máa lọ máa ṣe fídíò. Ṣé wà ókè ṣá lórí Facebook. Now, Lizzy claiming ó ní pé it's not about failed transfer or reverse transfer. Lizzy, she's looking for justice on the fact that she felt there was a jungle justice on her. Rachel Yola, good evening, my dear sister. How are you? Ọmọ mi come back to dájú wa. She felt that the jungle justice òun ni problem tó ní, the embarrassment, the public insult, public embarrassment tí wọ́n fún ní market yẹn. Ẹ wo condition tó ń fún Sanwó-Olú. Are you guys listening to the condition tó ń gbé Sanwó-Olú sí? Now, a ní fẹ́ sọ̀rọ̀ nípa transaction mọ́ or gold mọ́, but she want the justice for that jungle justice. Ẹ gbọ́ bó ṣe ń sọ.
And why did Lagos State withdraw the case from court? Let me give you clearer picture of what happened.
Okay, we are listening.
The guy gave me an account number of a lady which I paid into, which the lady received the money.
Ẹ máa gbọ́. Okay, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. She giving us a clear picture. She is giving us a clear picture. Èmi ò ní analysis, mi ò ní wọnú analysis ẹ̀ lálẹ́ yìí o, but we are just listening to her. Only the guy tó lọ ṣe business lọ́dọ̀ ẹ̀, the guy that she patronized, the guy gave her a number of a lady, a POS lady. Lizzy dey claim pé òun initiate Transaction yẹn into the number that she was giving to.
Number two, on February 5th, 2024, I paid another 100,000 naira. And they still went ahead with their jungle justice.
Now, she also claimed that on that February when she was named Ole Idumota, that she also initiated another 100,000 into the account, and yet wọ́n jump ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí pè ní Olè Ìdúmọ̀tà. Are you guys following the clear picture that Lizzy she's giving us? In November of last year, she initiated the 91,000. February of this year again, she initiated another 100,000 into the account, and yet ó tún wá wà jungle justice in Idumota and have ó lè gba public disgrace. Ẹ máa gbọ́, Sanwó-Olú ṣò ń gbọ́.
The moment the court is about to invite the lady that received the first payment on the 17th of November.
Ẹ hold on, ẹ kìdí wà níbẹ̀, mo wà distracted. 5:20. Now somebody is Ire Olúwa sọ wípé whoever is Lizzy Babalawo should be arrested. Ẹ kìí tún comment yẹn kà. Whoever is Lizzy Babalawo should be arrested. Ẹ kìí tún kálẹ̀ kan sí kó jẹ́ mẹ́ta. Whoever is Lizzy Babalawo should be arrested. How many people agree to that comment? I think the money èmi ò ní ká bẹ̀ yẹn. But the only one I will read is that whoever is Lizzy Babalawo should be arrested. Ọlọ́run gbàládùra, whoever is Lizzy Babalawo should be arrested. Ọlọ́run tún gbàládùra, Babalawo Lizzy, Ọlọ́run ẹ bá arrest ẹ. Now ẹ ká gbọ́rọ̀ tí Lizzy sọ bí báyìí.
The moment the court is about to invite the lady that received the first payment on the 17th of November.
Mo ń bọ̀.
And why did Lagos State withdraw the case from court? Let me give you clearer picture of what happened.
Yeah, we want to hear.
The guy gave me an account number of a lady, which I paid into, which the lady received the money.
We receive báwo?
Number two, on February 5th, 2024, I paid another 100,000 naira.
Yes.
And they still went ahead with their justice.
Èdè bàbá láti bá play.
The moment the court is about to invite the lady that received the first payment on the 17th of November, it was that around that time they withdraw the case from court.
I know. I mean, I'm with you. Kí ló porúkọ ẹ? Oduna. I mean, because èmi ò understand this argument. Argument yóò wà necessary more for me because ó ti lọ pé babaláwo, ó ti lọ pé Ṣàngó nílùú ẹ̀, ó ti burn Èkó, ó ti burn Èkó down. Àwọn ọmọ mummy mi tó wà ní ṣọ́ọ̀bù, ó burn Èkó wọn, ó burn ṣọ́ọ̀bù wọn down. Ṣọ́ọ̀bù mummy mi gan, ó burn ẹ̀ down. Gbogbo gbàtí mo lọ sẹ́kọ̀ọ́ láti mo lọ tí mo mọ́ ọmọ mi lọ, mi lè fi mi ìta ṣọ́ọ̀bù mummy mi gan mọ̀. Ìta ojú ẹgbẹ́ títí ó ṣà lọ ọmọ yẹn lọ́tọ̀ọjà wọ́n sí bá. Ó ṣàkọ̀ mú ilẹ̀ kan mẹ́rin tọjà ń bẹ̀. Ọmọ ẹ̀gbọ́n mi, ọmọ àbúrò mi rè, mo ṣàfihàn ọmọ mi. Mo ní ṣọ́ọ̀bù mummy mi ní yàrá ni mi, wàhálà ibẹ̀ yẹn jóná gan. Mi kò rántí bá mi ṣe fídíò ni. Mi rántí ṣe fídíò ni. I didn't do any, but Tom Jones woro Pedro yẹn ó burn kalẹ̀. What I mean, there's a construction that is gonna go on there anyway. Ibẹ̀ yẹn burn down, ó burn down.
In fact, I'm at one point I almost lose some of the miss some of the area because mo lọ wo ọ̀rẹ́ mọ́mì mi kan tí mo fẹ́ mọ́ mi lọ kí I cannot miss the whole place. Ó dàrú mọ́ mi lójú gan, Ọlọ́run ṣàánú mi. Ibẹ̀ yẹn burn from this Adeniji Adele Road, Agarawu Road. The immediately ṣe bá fẹ́ wọ that Tom Jones Street, gbogbo building tó wà bẹ́ẹ̀ yẹn, they were ó ti di iyẹ̀pẹ̀, ó ti di iyẹ̀pẹ̀. So if this is what Lizzy claimed that she did, then what other thing are we are still fighting, argue, or looking for, or justice? We are you've done, people have done bad to you by pariwo lè mọ́ ẹ lórí, by giving you a public and everlasting embarrassment. You have also made a history by burning the whole Tom Jones Idumota. You burn into ash. Both of you have made history. Wọ́n àwọn Èkó make history on lára ẹ̀, ìwọ náà make history lára àwọn Èkó. I mean, two ti gé four now, àbí kí ni mo sọ? Two ti gé four now. Inviting governor of Lagos State and again is akọ̀ ń wá wàhálà. Bóyá ọ̀rọ̀ tí wọ́n lè sọ lánàá pé gbogbo Èkó ò ní sùn, gbogbo Èkó ò ní sùn, ọ̀rọ̀ pé gbogbo Èkó ò ní sùn yìí, I think we are still on top of this issue of Èkó ò ní sùn. So now let's get back to Lizzy. Sọ pé ó fún wa ní clear picture. Only the moment they were supposed to invited a lady, or excuse me, the lady that she deposits or initiate a transfer into the account, the moment the lady was supposed to be invited to the court, ẹni tó ń fi owó s'account ẹ̀, òun ni wọ́n withdraw case. Do you understand? The moment tí wọ́n fẹ́ pe obìnrin yìí, òun ni wọ́n withdraw case. Could that happen? And if such a thing do happen in Lagos State, could because anything ló lè ṣẹlẹ̀ l'Ékòó, but would that happen to Lizzy? Will Lizzy let that happen to her? Ṣé yẹ kó ṣòro ẹ̀ fún Lizzy with the type of the embarrassment wọ́n fún Lizzy? Ṣé yẹ kó ṣòro ẹ̀ fún Lizzy? Why would they want to do such a thing to a whole Lizzy? I mean, the public celebrity. Ṣé wọ́n fẹ́ fi agbára wọn Lizzy ni? Ṣé wọ́n fẹ́ yan Lizzy? Ṣé wọ́n fẹ́ yan jẹ ni? That is a big question mark. Ṣé wọ́n fẹ́ yan jẹ ni? Ṣé wọ́n fẹ́ fagbára wọn Lizzy ni? Ṣé Lizzy deserve kí wọ́n ṣorúkọ bẹ́ẹ̀ fún that lady tí wọ́n send tí Lizzy fún owó sí, tí wọ́n fẹ́ invite to court? Why would they close the case? Does that even make sense for a big Lizzy, a whole celebrity, not just anybody that came from a foreign country or foreign village, a whole Lagosian? So make it sense ya? Èmi fẹ́ find it a little bit difficult to believe, but at the same time, anything ló máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, anything ló máa ń ṣẹlẹ̀ l'Ékòó. Ghanaian, báwo ni màìdá ṣe wà? You understand what I mean? Ẹ jẹ́ gbọ́ Lizzy, clear picture.
And they send the letter to court, no prosecution. Why did Lagos State send no prosecution to court? Why can't Lagos State allow court to do their job? Why can't Lagos State allow the police and the court to interview or investigate the lady that received the first payment?
He who wants equity must come with clean. He who wants equity must come with clean hand. The Lagos we voted for, we supported, we hoped for, we dreamed for, it's supposed to be a Lagos with justice, security.
For all. Ah, mo kí mọ́mì mi, mo dúpẹ́. Ẹ kalẹ̀ mà. Ẹ Facebook ni, what's governor business with the case? That police and the court work. People should stop dragging the governor into everything. I am sure she's doing that because she probably felt or she probably thought that she has a voice that she can use to reach out to the governor of Lagos State. And let me say this, this has nothing to do with anybody, but let me just say it, I've always said it anyway. I mean, gbogbo wa la rántí ìgbà tí Ìyábọ̀ Òjó, for some reason, I think she has a privilege and she do have a voice that when she speak to certain people in power, wọ́n máa ń gbọ́ voice Ìyábọ̀, ìyẹn Ìyábọ̀ Òjó. I think Lizzie probably felt that her voice has not been heard. Maybe she wants to try her luck this time around. Because even that she's on part 2 and part 3 is coming. Unlike Ìyábọ̀, only part 1 Ìyábọ̀ máa ṣe, àwọn governor máa di gbóhùn Ìyábọ̀. Just part 1. And let me give Lizzie some secret. I think Iyabo Ojo, she's not using just only her voice. Iyabo Ojo, she's not just using her voice. In case Lizzie tó bá mọ̀, Iyabo Ojo, she does have a, kí ló ti ń pè l'Amẹ́ríkà? She have a, oh my God, this word, kí ni ìdẹ̀ ti sápá mọ́ mi lórí? She have oh my God, oh my God, oh my God, oh my God, kí ló máa ń pè o? Ẹ rán mi létí ẹ̀yin ará Amẹ́ríkà. Ó ní foundation, let me use the word foundation, but that's not the right word to use. Only I believe she has a foundation. She has this foundation that she used the power of that foundation to reach out to the government or any entity or business. Aláyà kí ni kí ló dé náà? Aláyà ẹ ṣọ́ra yín o. Aláyà ẹ stop. Ṣé ẹ fẹ́ ká máa skip ẹ̀ honest nítorí Ọlọ́run? Ẹ stop ẹ̀ now. Ẹ stop ẹ̀ alájà. She has a platform. Thank you, Jare ìyá mi. Lizzie, mo ní Lizzie, Ìyábọ̀ Òjó ní platform. She has organization that she used apart from using her voice. Because I remember one of her videos, she said that she wrote more than 20 petition, more than 20 petition regarding to this Mohbad case. Lizzie, maybe you should try the same route instead of just coming online to call the governor or calling Nigeria. Try to use some legals, your legal, kí ló dé ń pè, your legal, your lawyer. Use your lawyer, and if you do have any foundation or platform, because this warrior platform will not be considered as a platform. Your warrior platform will not be used or will not be recognized because ọmọ oníjà ni, I mean, especially when you call your platform warriors, They will not recognize, they will not even welcome such platform. So try to have some kind of NGO platform, public clinic or abi, just have a platform that you can use that platform to then to start stone, to start say maybe governor will listen to you, or the government will listen to you, but this platform of warrior will not be used. Will not be used. So I am thinking that's what Lizzie she's trying to do now. Calling the governor. She already do part one for governor. Part two, and listen see, and part three is already getting prepared. So governor ma àmọye part tí governor máa jẹ. I mean, Lizzie is so funny. It make me it remind she remind me of pàtí tí Dorcas ṣe part one, part two, part 500 fún Lizzie. Governor Sanwó-Olú, welcome to Fracas of Lizzie Warrior. Wàá jẹ àmọye part tí Governor Sanwó-Olú máa jẹ báyìí o. Wàhálà, wàhálà, wàhálà. Sanwó-Olú, wàá jẹ part lọ́wọ́ Lizzie, wàá sọ pé ó béèrè tún. Lizzie ọkọ ìyá wọn lórí Facebook Fracas. Anyway, so like I said, I guess she's just trying to use the same style Iyabo Ojo used, speaking out or reaching out to the government. And obviously, I don't want to say what she's doing doesn't make sense to me. Of course, we all know Lizzie, but at the same time, báwo náà ṣe máa close the case or withdraw case nígbà tó yẹ pé ẹni tó yẹ kó wá proof kò make sense. Guys, it is not making sense to me. Tó bá pé Lizzie lóòótọ́, ó tó bá pé Lizzie lóòótọ́ ó ní initiate mọ owó yẹn, she should be able to prove it to the court. And if she prove that to the court, of course, wọ́n máa invite ẹni tó initiate owó s'account. I don't see them closing that case, but I don't want to argue because ojú mi ò tó bẹ́ẹ̀. Let's continue to listen to what she's saying.
In Lagos supposed to be a home of peace. Why did Lagos State send a letter to court that non-prosecution when court supposed to investigate the lady that received the first payment?
Of course.
This money is nothing. But the way they handled the case, the jungle justice and the TVC station that said the lost gold was found on me. Even if this money is 1,000 naira, let Lagos State show us that their hands are clean and their government of the people for the people, not government of politicians. Because no politician will ever sleep or go home or accept this in faith. None of you. Because you are in power today does not mean justice will not be served or the investigation will not be done. But I want it at the right time. Because if Lagos State had done the right thing at the right time, TVC will not come. TVC will not come up and say the gold was found on me. Like I said, the proper justice has been done to them by Almighty God. Of course, I'm from Badagry.
Okay.
Olè oníjàgbá kó má ṣe lójú fìrí. They decide to work for this lover that posted the fact that I stole gold and money or reverse transfer. You don't understand? But Almighty God paid them. The karma came so quick.
Okay. Àbí karma ti wá, ó ti gbẹ̀san. Then what are we talking about? What are we still dragging? What are we fighting for? Madam Lizzie, what are we fighting for? Let's move on. I know pé embarrassment kò sí fà pé wọ́n pè ní olè Ìdúmọ̀tà yẹn. It will be forever there. It go nowhere. Àbí kò sẹ́ni tó gbàdúrà kókó kóun lọ ṣẹ̀sín nínú ọjà, not ọjà Ìkẹjà, not ọjà Ìkòròdú, Not even ọjà Oshodi, but ọjà Èkó Ìdúmọ̀tà is a big market. Èkó Ìdúmọ̀tà is a big market, in case you don't know. People from other parts of Africa do fly to Ìdúmọ̀tà to láti wá máa rọjà from Cotonou, Kenya, and of their other African country tí wọ́n lè lọ sí Europe. Ọ̀dọ̀ they come to Ìdúmọ̀tà láti wá rọjà. So it's a big, big shame, big embarrassment. But Ọlọ́run ti gbèjà ẹ̀wọ̀n náà jà. Ó fẹ́ pa wọ́n kú ní Èkó yẹn náà. More than 20 building ní Obon, according to you ni o. Torí wọn náà sọ pé ó ní lọ sílé. More than 20 buildings, more than 20 buildings ló burn down to ash. In one of those buildings, tèmi tẹ́ mọ̀, in one of those buildings, ìsàlẹ̀ building yẹn àti àárín méjì building yẹn, ọjà ló kún gbogbo bẹ̀. Ẹ gbọ́. Ẹ Flaky, I understand. I understand. I understand. I'm not, me by me bullying me by that. I understand. I'm making it clear pé that name, that embarrassment is a lot. But at the same time, I mean, she's proudly saying that pé òun lòun damage wọn l'Ékòó. Ìkan tó ṣe fún wọn l'Ékòó yẹn, àwọn èèyàn lè, àwọn kan wà pé wọ́n lè survive. Wọ́n lè ever survive okay mọ́. Àwọn kan wà pé wọ́n yáwó àjọ, wọ́n yáwó ní bank. I mean, people borrow money, owó olówó. Èmi tẹ̀ mọ́ tó pé wọ́n yáwó. Owó yẹn ó ti jóná. Wọ́n lè rówó yẹn gbà mọ́. Àwọn míì yáwó bank, wọ́n fi ọjà s'Ékòó, ọjà wọn ti jóná. Life àwọn yẹn, life àwọn ọmọ wọn, ó máa affect wọn forever. I'm talking about a lot, but nobody is here to defend any one of them. Àti ilé tó jó kò dáa, àtẹ̀tọ́ pariwo lè Ìdúmọ̀tà mọ́lá kò dáa. It's not any, I'm not supporting any one of them. But how much you really want to drag now? But clear picture tó ń fún wa, you know, clear. The clear picture that she giving us kò clear tó. Because if we are talking about ẹni tí wọ́n ṣe transaction fún kò wá sórí social media láti wá defend rẹ̀. Ìwọ tó wá sọ wípé o ṣe transaction fún yàn, wọn náà fún wa ní proof, o fún wa evidence pé o ṣe transaction. Because the other day tó sọ pé òun send the picture káàkiri, attachment tó fi tó ń send kiri ńgbà yẹn tí everybody ń gbé kiri. Mo dẹ̀ bọ́ síta, mo ní no, this is not a proof, this is not evident. In fact, I went ahead and did a little bit background pé account to send owó sí Lizzy is not the same account. Ẹni tí wọ́n fún ẹ, the name on the account is different from the name that you are carrying. So we need a receipt that has information about your own account information, the receiver information and the amount that was sent, the date and the time. Lizzy ò provide eléyìí fún wa. And the fact that you cannot provide that, ẹni tó send owó sí kò sí lórí social media pẹ̀lú wa, so we cannot máa wádìí onítọ̀hún kiri. So again, the argument is not clear picture. If she claims that this is a clear picture, the argument, it is not a clear picture. You know?
So we are with you. We are listening to you, Lizzie, but we need more of proving. Ká tó kí Sanwó-Olú tó lè gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kó tó gbọ́. A governor is not a department that can just be manipulated. A governor, especially a big city, a big name like Lagos State, a governor of such state wouldn't be a governor anyone can just call upon and it will answer them. There have to be more a good reason for a governor to attend to such call. And this calling to the governor on the issue of Oro Idumota, you are not giving us a clear picture, Lizzie. Let me keep it honest. A clear picture of Idumota Buhaha will be you coming out clean. And what does that mean? Coming out clean means that you have to present the evidence that you actually made this payment back in November 17 of last year. And here is the proof that the money went through successfully. And you are trying to call governor to the law on something that you cannot even present to the public a clear picture, justifying yourself, proving yourself pé o clean o, you made the transaction. Yóò ṣe yẹn now. Tó bá ṣe yẹn, Lizzy, abẹ́ pariwo Sanwó-Olú ò ṣe yẹn. Ẹ tẹ ẹ fi gbé, kò gbé wallet wá, kò gbé báàgì wá, kò mú credit card dání, ìjáàbù nìkan ló ẹ fi yẹn sílẹ̀. Ẹ tẹ ìyẹn, ẹ fi yẹn sílẹ̀, fúráká nìyẹn. Àwọn afẹ́ bá pe Sanwó-Olú, afẹ́ pariwo lé Sanwó-Olú nísìnyí torí wọ́n fún Lizzy ní jungle justice. But jísì Lizzy sọ pé òun fẹ́ fún wa ní clear picture, but clear picture, part of the clear picture for a governor to even attend to your video, to answer to your video, or to give you attention is by you coming out clean and make it available to all of us. Àmọ́ apariwo lé governor, ẹ wọ evidence rẹ o, Lizzy sọ owó yìí lóòótọ́ o, owó yóò wà ní fásitì o, kò ṣe fake transaction, ó ṣe yẹn. Kẹ́hìndé Adéwálé òun ló sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé kò sí kò tí èèyàn lè sọ lórí social. When you are on social media, you can say anything to get a credibility. Ó fẹ́ gba credibility pé òun ló ń burn Tom Jones down. Ẹ jẹ́ kó gbà á, ẹ jẹ́ kó gba credibility pé òun ló ń burn Tom Jones kà máa ẹ ó come fast fast à ń gbọ́.
I'm begging my governor, Mr. Babajide Sanwo-Olu, sir. I am begging you. I will continue to beg you, sir, until this case is being reopened.
Part three. So,
Let proper investigation
so apparently, mo like àwọn show báyìí, àwọn analysis tó máa ń gba ski. Ó ní until this case is open. So mi pé ọ̀rọ̀ case Ìdúmọ̀tà àbí olè Ìdúmọ̀tà àbí fake transfer àbí reverse, so wọ́n ti close case yẹn. Ó mì pé àwọn tí Lizzy arrest ń gbà yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀ ni. I mean, keeping it honest with you guys. Ó mì pé àwọn tí Lizzy arrest ń gbà yẹn wọ́n ṣẹ̀. Ariwo tí wọ́n pa mọ́ Lizzy, does that mean pé wọ́n right? Is that what it mean? Because gbogbo àwọn lè sùn síbì kan ká kọrí síbì kan náà.
Again, the justice, the jungle justice, I do not support it. But tí wọ́n bá dé pé wọ́n ti close the case yẹn lóòótọ́, according to what Lizzy she saying, like wọ́n ti close, pé wọ́n fẹ́ òun fẹ́ kọ́ reopen ẹ̀, ó mì pé àwọn people yẹn ò ṣe, wọn ò ṣe Lizzy nìyẹn. Does that mean pé ó mì pé àwọn people yẹn, they were right pé Lizzy was could ever send the owó? I mean, was something else behind it? Ẹ jẹ́ a máa gbọ́ lọ. Kò tí ò lè ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́.
Mens. The lady that received the first payment, let Nigerians see that lady. Let the lady come out and tell us, did she receive the money or not? What is the connection or the relationship between the guy that I bought something from him and the lady that received the money?
Ìwọ náà show proof wa. Ìwọ náà show proof wa pé o sanwó yẹn now. Because if other speakers or other people tí wọ́n bá accept nǹkan tó send tí wọ́n attachment tó send káàkiri or PDF tó ṣe, ìwọ náà open PDF yẹn kò send kò fi proof wa. "Thank you, sir. I've received the clothes yesterday and I've given the boy his own. Thank you, sir." Okay. Ẹ má bínú, mo kà message kan tá àbúrò mi send sí mi. Now, ìwọ náà ò dé prove ẹ fún wa pé o send ẹ. Sọ̀rọ̀ mi bàjáde.
What is the interest of Lagos State nítorí Ọlọ́run? Gbogbo wa nìṣòwò ògùn. Ọ ẹ̀ẹ̀mejì náà gbowó, he collected money twice. November 17, he received 91,000 naira. February 5, he received another 100,000 naira. Where my husband and I told him that in case you see the other 91,000 naira, then you can refund or if just take it. But no, wọ́n ṣe jungle justice for me. That jungle justice is what we need to know. Does Lizzy Anjorin deserve the jungle justice? The world need to know. Did the gold fund on me, did they lost any gold or was there any reverse transfer? Let the government tell us now if their hands are clean. Let the government tell us now. Change issue reverse transfer or fake transfer. Let the government tell us. At least we
Hold on, hold on. Let's forget about the government now. Because first of all, Lizzy, government wá sí online láti wá publish or publicate ẹ̀ wọ́n pè ní láti wá publicate àbí publish àbí ilé òyìnbó tó fẹ́ sọ máa ń dán mi láwọn. Government wá sí online láti wá pariwo pé Lizzy jalè o, Lizzy ò jalè o, Lizzy ṣe transfer o, Lizzy ò ṣe transfer o, ó fail o, kò fail. Lizzy, government ò wá pa.